Ẹ wo ló ṣe ọmọ ẹlẹ́nu jọ̀rọ̀jọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ yí pé case kan ṣẹlẹ̀ ní l'Abẹ́òkúta níjẹta tán ni wọ́n dúnbú ọmọ kan.
Ìlú Ìtòkò ní a wà yìí ní ìlú.
Ṣẹ́rí. Tán dúnbú ọmọ kékeré. Jẹ́ n sún síwájú. Nẹ́tíwọ́ọ̀kì yóò dẹ̀ ṣe. Ọmọ òkókó, ọmọ 41 days, ó ti pé 41 days gan. Ẹ wo bọ̀bọ̀ yìí, òun ni o.
Ẹ̀yin ni ìyá ọkọ.
Ìyá ọkọ.
Ẹ̀yin ni grandma ọmọ tí wọ́n.
Ọkọ lẹ̀ ń wò lójú tìkíní yìí o.
Báwo lè ṣẹlẹ̀?
Gbogbo ẹ̀mí tẹ̀mọ̀ bó ṣe ṣẹlẹ̀, mo fi wọ́n lẹ̀ sílé ní kí n
Ẹ ò sí nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀.
Ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀. Ọkọ olójú rọ̀gọ̀dọ̀ ọkọ.
Ọ̀sẹ̀ 3 ṣe ni.
Kò tí kò sí kan.
Ní tó mú gòmí sójú.
Ẹ̀yin ni ìyá ọkọ.
Ṣe ti bọ̀bọ̀ yìí bímọ, everybody ṣáàrí. Is a shame on that. Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́. Bọ̀bọ̀ yìí, ọmọ tí ò mi rò bí ọmọ yẹn ti pé ó dọ́sẹ̀ 3, ọmọ 3 weeks tó ṣẹ̀ ṣe kó mọ́. Ọmọ yẹn, wọ́n dẹ̀ lọ dúnbù ọmọ yẹn lọ́rùn. Ìyá ẹ̀ lòun fọṣọ ń ta, ó tẹ ọmọ sórí bẹ́ẹ̀dì. Ó wá lọ sá aṣọ kó tó padà wọnú ilé, ọmọ ìkókó, wọ́n ti dúnbù ọmọ lẹ́yìn, wọ́n ti dúnbù ọmọ lọ́rùn. Bọ̀ wọn ọ̀rẹ́ já ọmọ yẹn wà bẹ́ẹ̀. Ìgbà tí ìyá wọlé ló bá ìjẹ gbogbo lẹ̀, bá ìjẹ lára ọmọ, bá ìjẹ lórí bẹ́ẹ̀dì. Bá pariwo síta, ta ló ṣe léyìí? Wọ́n bí everybody, kò sẹ́ni ọmọ ibi tó ti ṣẹlẹ̀, wọn ọmọ ẹni tó ṣiṣẹ́ yẹn, wọ́n lójú window ni wọ́n gbà wọlé. Ẹ believe pé olóòbùkún bàbá ọmọ gangan ló lọ dún bú ọmọ lọ́rùn.
Sílé nígbà tí
Ìyá ọkọ rẹ o.
Ìgbà tẹ́ dé kí lè wá.
Èrò pọ̀ ń bẹ bí nǹkan mi o. Ìyá ọkọ leléyìí o. Network mi, kí ló ń ṣe é lè nìyẹn òun ni àárọ̀ yìí lélẹ̀. Bọ̀bọ̀ ìjẹta ló ṣẹlẹ̀ o, ìjẹta.
Tọ́ gbogbo ẹ̀yin tẹ láǹfààní àti máa wà káàkiri gbogbo àgbáńlá ayé.
Ọmọ 23 years.
Ọjọ́ bíi mẹ́ta mẹ́rin kan sẹ́yìn ní ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2024 tá a wà yìí.
Eléyìí dágbára
Tá a fi ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ abàmì kan tó tún ṣẹ̀ ní Òkè Kéèsì, àbí Òkè Kéèsì ní ìlú Abẹ́òkúta nítòsí.
Kí lè ní 15 yà ìjẹta.
Tí a fi ń ké gbàjarè pé ọmọbìnrin kan ló ké gbàjarè wípé aṣọ lòun ń fọ̀ ní ẹ̀ǹkùlé tí òun sì tẹ́ ọmọ.
Ẹ jẹ́ fast.
Lọ́sẹ̀ lọ́mọ ló jáde láyé àbí?
Ní ọjọ́ kẹrin.
Tó pé 41 days ló jáde láyé yẹn.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe pa ọmọ yìí? Kí ni nǹkan tí o lérò láti fi ọmọ yìí ṣe gangan?
Ọlọ́run, ọmọ kékeré ni bọ̀bọ̀ yìí.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Bí ó ṣe ṣẹlẹ̀ ní eléyìí, ìjọ Monday tó lọ, ìjọ Sunday tó lọ, mi ò lọ sí ilé torí à ń ṣiṣẹ́ ní ọ́fíìsì. Àárẹ̀ ti ṣiṣẹ́ lọ́fíìsì bẹ́ẹ̀, térò bá ti pọ̀, a kì í fẹ́ Torí nǹkan kan mo máa ń sùn ọ́fíìsì látìgbà tó ti wà ní ọ̀dọ̀ mi.
Okay, Mr. Bádéjọ.
Ó wá dijọ́ Sunday yẹn, mi ò lọ sílé. Mo wá wá dijọ́ Monday, mo wá lọ sílé níbi àbí aago 11 kọjá.
Láàárọ̀.
Wẹ̀ láàárọ̀, fẹ́ lọ wẹ̀. Ìgbà tí mo wá lọ wẹ̀, ìgbà tí mo wẹ̀ tán, gbogbo àwọn nǹkan tó wà ní àpò mi, mo kó lẹ̀ sórí iṣẹ́ yàrá mọ́mì tèmi. Ìgbà tí mo wá wẹ̀ tán yẹn.
Gbà yẹn tó délé ẹ̀, mọ́mí ẹ̀ wà nígbà yẹn?
Ṣé Náà kò sí, mọ́mí ti lọ sí ọjà mi gbogbo yẹn.
Mọ́mí ẹ̀?
Ìgbà tí mo wá wẹ̀ tán, Oúnjẹ sí òun torí òun fọ aṣọ ní, ó náà fẹ́ fọ aṣọ ní ìta.
Ọlọ́run.
Wọn á ní oúnjẹ sí pé kó ṣe oúnjẹ lẹ̀ o, pé mi náà ń bọ̀ òun lé wa jẹun. Ó wà ní kò sí wàhálà. Mo ṣáà dé ọ́fíìsì.
Lágbára o.
Ìgbà tí mo dé ọ́fíìsì, yà wò pé ara mi fúyẹ́, àwọn kan tí mo kó sí orí iṣẹ́ ààyè lẹ́yìn tètè lọ kó torí iṣẹ́.
Àwọn ní sùúrù bẹ́ẹ̀ ká ṣe díẹ̀ díẹ̀. Àwọn nǹkan tó kó sí orí iṣẹ́ àgbà tó wá wẹ̀ ńlé yẹn, ó gbàgbé, ó wá
Mo ti gbàgbé.
Ẹ jọ̀ọ́, ṣé Ṣé gẹ́ẹ̀ tó bímọ fún eléyìí, ṣé kò ṣokódó?
padà wá sí láti wá kó.
Ó jókòó wèrè, ó burúkú.
Bí ọwọ́ àti kọ̀ọ̀kan, wọn á kó padà sí àyè wọn bí tí mo ti máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà tí mo ṣáà kó nǹkan yẹn padà sí ibẹ̀, wọ́n á lọ sí ọ́fíìsì padà.
Ọlọ́run, Mr. Bádéjọ.
Ìgbà tí mo lọ sí ọ́fíìsì padà, gbogbo èmi àtàwọn ọmọọṣẹ́ máa ṣàjọ wà nínú compound ń bẹ, àjọ ń dàpọ̀, àjọ ń ṣeré.
Ok, nígbà tó wá kó kinní yẹn, ó tún padà.
Mo padà sí ọ́fíìsì padà.
Ṣé ìyàwó ẹ̀ rí ẹ nígbà tó wá padà yẹn?
Ó rí mi wá kó nǹkan.
Nígbà tó wá kó kinní yẹn, Ó rí ẹ ńgbà yẹn. Ó yìí ń fọṣọ ńgbà yẹn náà?
Ó sì ń fọṣọ.
Gbọ́dọ̀ ọmọ yẹn wà ńgbà yẹn?
Òun wà ní ilé tó sùn.
Ó sùn.
Prince Ẹ̀ka lẹ́sà.
Ìgbà tí mo wá lọ sí ọ́fíìsì padà, tí mo wá jókòó, ṣáà jókòó sẹ́kùlé, mo ṣáà ń rìn.
Báwo ni?
Ó tó bí 1 hour, mi kò déédéé mọ nǹkan tí ó ṣe mí, bí kí nǹkan fẹ́ lùyàn.
Ọlọ́run.
Mi déédéé mọ nǹkan tó ṣe mí tó yẹ pé mi lè sọ pé èmi gan ni mò ń rìn. Mi ò lè déédéé sọ pé èmi ni mò ń rìn. Mo ṣáà wò pé kí ni ó ń ṣe mí ní ara báyìí, bí kí nǹkan máa circulate ní ara èèyàn. Wọ́n pé kí ló ń ṣe mí báyìí láàárín ìgbà minute.
Pé nǹkan circulate lára ẹ̀ bákan bákan.
Ṣáà wò pé kí ló ń ṣe mí tó jẹ́ pé mi lè sọ pé báyìí ni nǹkan báyìí ṣe ń ṣe mí. Mo kàn lọ sí, mo kàn dìde níbi tí mo wà, mo dẹ̀ gbá ilé lọ padà. Bí mo ṣe lọ gan, mi lè sọ pé mo mọ bí mo ṣe délé. Ìgbà tí mo dẹ̀ máa fi wọlé gan, mi ò bóun níbi tó ti ń fọṣọ.
Pé tó ń gbé ìgò mi sójú.
Bóyá òun lọ sáṣọ sí orí àpáta ni.
Ìyá mi.
Nǹkan yẹn ó wá ń mú mi bí ó ń kí mi bí kí n ṣá dáràn, kí n ṣá dáràn. Òun ni bí nǹkan yẹn ṣe ń ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Èmi kọ̀, nǹkan yẹn mo kọ̀ wọnú yàrá tí mummy mi gbà ni. Ọbẹ̀ tí a wá lọ rà tí a rà.
Ilé yẹn gan, ilé yẹn ẹrẹ́ ti ilé yẹn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ọbẹ̀ tí a wá lọ rà níjọ́ tí a lọ ra ẹran ní fún ẹran súná níjọ́ tí a fẹ́ pa ẹran tí a fẹ́ ṣe ìkómọ.
Ọlọ́mọ kékeré ni.
Ọbẹ̀ mi lè sọ pé báyìí ni mo ṣe mú, mi lè sọ pé báyìí gan ni mo ṣe rẹ́ ọmọ yẹn ní ọrùn. Ìgbà tí nǹkan yẹn mi wá sọ ọbẹ̀ lẹ̀, ojú mi ṣẹ̀ṣẹ̀ wá dá. Èmi fún ara mi nínú ilé gan máa ń sọ pé ta ló ṣiṣẹ́ eléyìí. Mo dẹ̀ ti bá ẹ̀jẹ̀ ní gbogbo ọwọ́ mi, mo ti bá nínú ọbẹ̀. Àyà mi ṣà ń já, wọ́n á mú ọbẹ̀ mi wá gba ibi tí ìyàwó mi yẹn ti ń fọṣọ, wọ́n á gba ọ̀nà ẹ̀kùlé. Mo á mú ọbẹ̀, mo á sọnù sí inú igbó ẹ̀kùlé ọ̀dọ̀ wa. Mi wá gba wájú ìta rárá, mo wá lọ gba ẹ̀yìn ilé tó wà lẹ́yìn ilé ọ̀dọ̀ tiwa. Ìgbà tí mo wá lọ gba bẹ̀, mo ṣáà, bí mo wá ń lọ, mo wá gba ẹ̀kùlé. Èèyàn kan wà tó máa ń pè ní ọmọ ẹkùn. Ọmọ ẹkùn la máa ń pè tó jẹ́ ọ̀gá sí èmi náà. Ìyàwó wọn fọṣọ náà ní ẹ̀kùlé ni. Mo wá ní kí, mo wá fẹ́ jẹ́ kí àwọn rí ẹ̀jẹ̀ ọwọ́ mi. Mo wá tọ́jú ẹ̀ sí ẹ̀yìn.
Prince.
Mo wá ní kí mummy yẹn fún mi ní, kó fún mi ní omi pé mo fẹ́ fi ṣan ẹsẹ̀, but tí wọ́n mọ̀ pé bóyá ẹ̀jẹ̀ wà ní ọwọ́ mi. Mo ṣáà mú ike ẹ̀, mo fi bu omi. Mo wá fi ṣan ọwọ́ mi, mo wá da tó kù sí ẹsẹ̀. Mo ṣáà lọ sí ọ́fíìsì. Ìgbà tí mo wá dé ọ́fíìsì, mi ò mọ̀, àyà mi ṣáà ṣì ń já pé irú kí ni mo lọ ṣe yìí, irú kí ni ó ń ṣe mí yìí. Gbogbo ìgbà yẹn gan, mi ò tí mọ̀ nǹkan tí mò ń ṣe. Mi ò mọ̀ pé bóyá nǹkan báyìí bí kò ṣàṣìyàn àbí kankan kò tí ì yé mi rárá.
Ga ọ̀.
Kò tí wá lè tó bóyá bí 1 hour báyìí. Bó ṣe wá pè mí ní ilé nìyí lọ́fíìsì ní pé nǹkan kan ṣẹlẹ̀ ńlé o, pé nǹkan kan ṣẹlẹ̀ ńlé o.
Gbàbí amọ.
Wọ́n á pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Mi sọ ní sọ pé mi ò mọ̀ nǹkan kan pa nǹkan tí ẹni yẹn wá pè mí fún.
Nǹkan yẹn.
Èmi náà ṣáà lọ àti ìkan náà èmi àtàwọn ọmọọṣẹ́ mi ẹyọ̀kan àbí méjì a ṣáà lọ. Ìgbà tí a dé bẹ̀, mo ti rí térò tí pọ̀ rẹpẹtẹ ní ìta. Ìgbà tí mo dẹ̀ máa fi bínú tí gbogbo àwọn tó wà ní ẹnu náà kù, mo ti bá àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ ní orí rédíò, mo ti bá wọn nínú yàrá mi, mo ti bá àwọn ọlọ́pàá náà bá mi bẹ̀ ni. Ìgbà tí mo ṣáà rí ọmọ yẹn, ohun inú mi bàjẹ́ gan, mi gbọdọ̀ purọ́ torí kí ni mi lè sáré sọ níbẹ̀ pé èmi ni mo pa ọmọ yìí, torí tí bá sọ pé èmi ni mo pa, torí mi tí lè sọ fún ọ pé mi lè dédé mọ bí mo ṣe rẹ́ ọmọ yìí lọ́rùn àbí kankan. Mo ṣáà sọ ọmọ rẹ̀, mo ń sọ sí ọkàn. Ìgbà tí mo wá fẹ́ jáde, tó ṣáà mú mi jáde, mo wá fẹ́ máa lọ. Ìgbà tí àwọn ọlọ́pàá dà tán wá dé, ìgbà tí àwọn ọlọ́pàá dé, ó ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé bàbá ọmọ dà, mo wá ní èmi lélẹ̀, wá ní ibo ni mo wà ní àtàárọ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀.
Network.
Ẹni èjì ẹ̀ wá kí ọ̀rọ̀ ba lè yá, ká má torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Nígbà tí o délé padà, ìgbà tó wọlé yẹn, tó lọ pa ọmọ yẹn, níbo ló gbà wọlé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Iwájú ibi tí òun ti ń fọṣọ ni mo gbà wọlé.
Ìyàwó ẹ̀ ò rí ẹgbà tó wọlé?
Kò rí mi nígbà tí mo wọlé. Èmi gan mi lè sọ pé báyìí ni mo ṣe wọlé.
Ìwọ ní gbàgbé gbogbo pé nǹkan gbé ṣé ibo ni ṣọ́ ọ́fíìsì yín wà sí ilé, ṣé kò jìnnà sílé ni?
Abẹ́òkúta, wọ́n ti bà Abẹ́òkúta jẹ́ òwe gbà wá. Ọlọ́run bá ń gbọ́.
Láti ká ní ó jìn síra wọn.
Ọ̀ ẹ̀ máa wọ mọ́tò àbí?
A kì í wọ mọ́tò ẹsẹ̀ Bẹ́ẹ̀ni, bí àdúgbò.
Bí àdúgbò náà ni. Bí àdúgbò náà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé nígbà tí nǹkan yẹn gbé ẹ, ìgbà tó ń bọ̀, ò rí mọ́tò, ò rí nǹkan, ò rí nǹkan yẹn, ò ní kókó sẹ́nu mọ́tò, nǹkan yẹn ní kókó sí kànga, nǹkan yẹn ò ní kó ṣe kínní?
Àbí o.
Ṣáà ní sùúrù.
Okay sà.
Ibi ọmọ yẹn ni nǹkan yẹn ní kó lọ dù. Now, ta ló wá já ilẹ̀kùn, ta ló já wíńdò inú ilé?
Ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀,
Torí nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, tí ìyá ọmọ yẹn padà wọlé, táwa náà débẹ̀, a padà rí i pé wọ́n já wíńdò, wọ́n já nẹ́ẹ̀tì ojú fèrèsé tí wọ́n fi wọlé.
ìgbà tí nǹkan yẹn tí mo rí pé kí ni ó ṣẹlẹ̀ yìí, pé ta ló ti ẹ̀ ṣe, mo tún wọ ọwọ́ mi pé èmi ni mo ṣe nǹkan yìí torí kò yé mi, mi lè sọ pé èmi báyìí ni mò ń ṣe nǹkan.
Ibi tí mo ti ń sọ̀rọ̀ ni ọ̀bẹ tí mo mú dání ó tọ́ net ojú window yẹn. Ó dà pé net ojú window tó tọ́ yẹn, ó dà pé òun ni ohun yẹn nìyàwó mi gbọ́ ní ìta ló fi fẹ́ máa wọlé, òun ni mo fi gba.
Òun ni ìyàwó ẹ̀ fi pé òun sá láàrin ọ̀dẹ̀.
Òun ni mo fi gba Pé mi ò wọ bàtà.
Pé òun wọ bàtà. Òfin sá lọ láàrin ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ìyàwó ẹ̀ sọ pé òun ṣàdípẹ́ nìkan pé òun sáré láàrin ọ̀dẹ̀, pé òun wọ bàtà.
Mi ò wọ bàtà.
Ṣé níbi tó ti ń wò wí?
Ẹ ṣe ní comment ẹ sọ yìí. The first day I watched the video, I suspected the boy. Exactly. Nígbà tí mo wo fídíò yẹn, ìgbà tí alákọ̀ọ́ tèmi náà kọ̀ wù, mo rò pé bàbá ọmọ yìí máa ń kéré lélẹ́yìí, number one. Two, eléyìí, bàbá ọmọ yìí, ọkàn mi ń lọ sí ọ̀dọ̀ ẹ̀ pé máa ìbọ̀bọ̀ yìí ó jọ pé òun ló pọ̀ ọmọ ẹ o. Tọ́wọ̀n rí kọ̀ọ̀kan tán rí traces ẹ mọ̀ pé ìkùlé ni wọ́n ti lọ bá lẹ́yìn ilé tó ń wò pàkúpàpá ẹ̀. Mo ní bọ̀bọ̀ yìí, mo ṣàtò bóyá tó bá ń ṣe ìwádìí lọ, bóyá ó máa rí ẹni tó pa ọmọ pé ní gbogbo àdúgbò yẹn èèyàn dẹ̀ lọ scot free bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ rí ẹni tó traces. Bọ́ ọkàn mi wà ní ọ̀dọ̀ ara bọ̀bọ̀ yìí, ọmọ kékeré.
Pé kí nìkan tí mo ṣe yìí, ibẹ̀ ni ọ̀bẹ ọwọ́ ẹ ló ti lọ tọ́.
Rárá.
Ẹ
Láti gbàjọba lọ́wọ́ Ìbàdàn.
Ni wípé ibi tó ti rò pé kí ló tó ṣe léyìí, kí ló tó ṣe léyìí.
Yes.
Mo jókòó sójú window, mo fẹ̀yìn tì.
Ibẹ̀ ni ọ̀bẹ ọwọ́ ẹ lọ ló já net.
I'm coming, let me finish.
Dìde lọ́bẹ̀ ọwọ́ mi yẹn já.
Ló já net.
Torí ọ̀bẹ tuntun ni.
Ọ̀bẹ tuntun ni ló já net.
Bẹ́ẹ̀ sá, mi gbọ́dọ̀ pọ̀ fún sá.
Now, màmá kan wà ní ilé níjọ́ náà, àbí àwọn obìnrin ló wà nígbà tó wọlé?
Ṣé ní jọ́sí lẹ́yìn òun àti ọmọ tó tẹ́ sínú ilé.
Màmá kan wà tí wọ́n wọṣọ àdúrà báyìí.
Ìyá tí ó bí ìyá mi nìyẹn.
Ìyá tó bí ìyá tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà nílé, wọ́n rí ìgbà tó wọlé.
Wọn ò rí mi nígbà tí mo wọlé.
Ó bójú wọn jẹ́.
Màmá yẹn sọ wípé òun bá ẹnìkan sọ̀rọ̀ pé kí wọ́n ṣe lórí páànù kìíní kan kankan, pé ẹni yẹn pé ẹ ó tún lọ sórí àpáta. Báwo ni ẹ ṣe jẹ́?
Mi ò mọ tí ìtọ́ sọ yẹn o, mi ò mọ̀ sí.
Ó ṣe ń parọ́ fún wa ni o.
Mo mọ̀, mi ò parọ́ fún yín sá o. Tí nǹkan tó ṣẹlẹ̀ ọgbọ́n náà ni òun ni mo fẹ́ sọ fún.
Màmá sọ wípé gbọ́, màmá sọ wípé òun gbọ́ tó ń pa tó ń pe ẹnìkan pé kí ló ń ṣe bẹ́ẹ̀ lórí páànù, kí bá ní ó dárúkọ ẹni yẹn, ẹni yẹn wá gba orí yìí àpáta, tálẹ́ nìyẹn.
Mi ò mẹni tí ó jẹ́, mi ò dẹ̀ sọ pé èèyàn kankan kọjá ní Mi ò rí pé èèyàn kan kọjá ní orí páànù.
Bọ̀ orí pé ẹnìkan kọjá. Ok, ṣé ká nígbà wípé màmá yẹn ń parọ́ ni?
Mi ò lè sọ pé ó parọ́ o.
Ó bá ẹnìkan sọ̀rọ̀ nígbà tí ó ṣe kinní yẹn tán?
Mi ò bá anybody sọ̀rọ̀, ojú ẹlẹ́dàá wọn rí, mi ò bá anybody sọ̀rọ̀.
Ok, now ìgbà tó dúnbú ọmọ yẹn tán, A rí i pé a rí ipa bíi pé kí wọ́n bu ẹ̀jẹ̀ sínú nǹkan kan, àbí kí wọ́n fi nǹkan kó ẹ̀jẹ̀, àbí kí wọ́n gbẹ́jẹ̀ sínú nǹkan kan.
Bẹ́ẹ̀ni sá.
Báwo ni ẹ ṣe jẹ́? Kí ló fi ẹ̀jẹ̀ ọmọ yẹn ṣe?
Sá, látijọ́ tí mo ti wà ní báyìí, mi ò lo part èèyàn débi tí màá ní mo fẹ́ lo ẹ̀jẹ̀. Mi ò fọwọ́ kan ẹ̀jẹ̀. Mi tiẹ̀ lè sọ pé báyìí gan ni mo ṣe pa. Mi lè sọ pé ọrùn gan mo ti fọ̀bẹ rẹ̀ àbẹ́sẹ̀ mi tiẹ̀ lè sọ.
Ó ti yé mi, ọmọ Ifá ni.
Àbígbà tí mi gan wọlé padà nígbà tó wá pè mí, ó ní mo tó rí pé ọrùn ni. Àyà mi dẹ̀ ń já nígbà tí àwọn tó máa ń sọ̀rọ̀ lórí rédíò tó dé.
Yes.
Àwa náà la wà ń bẹ̀, àwa náà la wà ń bẹ̀, àbí àbó rí mi bẹ̀?
Ń já láti sọ.
Ṣé ò rí mi bẹ̀?
Mo rí mi bẹ̀.
I'm coming. Let me finish.
Pé àwọn tó ń sọ̀rọ̀ lórí rédíò.
Àyà mi dẹ̀ ń já láti sọ̀rọ̀ pé èmi ni mo ṣe nǹkan yìí. Ìgbà tí
Ifá Kóredé àbí lórúkọ ọmọ yẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ìwọ Ifá kí ni tiẹ̀?
Fágbénga.
Ifá Gbénga, bàbá Ifá.
Ah, oh.
Ní gbólóhùn kan,
Bẹ́ẹ̀ni sá.
kí ló fi ẹ̀jẹ̀ ọmọ yẹn ṣe?
Mi ò lo ẹ̀jẹ̀ sá. Mi ò lo ẹ̀jẹ̀. Kò lè wù mí kí n pa ọmọ tí mo bí nínú
Kí ni kí ló dé tó jẹ́ pé tó rí nǹkan ìmíì tí nǹkan tó tiẹ̀ tó rí nǹkan ìmíì tiẹ̀ ṣe tó jẹ́ pé ọ̀dọ̀ ọmọ ẹ̀ ló mú ilé tó lọ dú odúngbò ẹ̀?
Kò dúnbò ara títí ẹ̀.
Ó máa gé ògógó rẹ̀, ó gé ó gbà tó pàdé ẹni o, àbó ó ti gbàgbé bó ṣe
Mi ò lè sọ pé báyìí ló.
Ọrùn ọmọ yẹn kínkín báyìí ló kọjá.
Mi ò lè sọ pé báyìí ló ìṣẹ̀lẹ̀ sá. Mi ò lè purọ́ fún yín sá. Ifá ń gbọ́, mi lè purọ́.
Ṣùgbọ́n lẹ́yìn tí o pa ọmọ yìí tán, tí o bọ́ síta tó lọ sí ọ́fíìsì padà, ìgbà yẹn lójú ẹ̀ wá láàbí?
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Ṣé wọn pé àwa ń bẹ̀ níjọ́ tí nǹkan ìṣẹ̀lẹ̀ tí o sọ pé irọ́ àwọn ìṣẹ̀lẹ̀ yìí, èpè ńláńláńlá ni wọ́n náà ń ṣẹ́ńjọ́ yẹn.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn èpè ńláńláńlá ló ń ṣẹ́. Bó o ṣe ń ṣépè ló ń tó tún kí ifá pẹ̀lú ẹ̀ tó ń fi ṣépè tí màmá ẹ̀ ń ṣépè tí.
Iṣẹ́ Ifá lòun ń ṣe. Ifá Gbéǹdé, Ifá Fákóredé, Ifá ṣìgbà, Ifá Gbénga, iṣẹ́ Ifá ló ń ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló fẹ́ jẹ ọmọ yìí ṣe? Ẹjọ́ ọmọ òkókó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Eléyìí dẹ̀ bá ìyàwó ẹ̀ sùn, ó bá ìyá ọmọ ẹ̀ sùn, wọ́n bí ọmọ níjọ́ kẹjọ ẹ̀, wọ́n bí ọmọ Ìjọ́ kẹjọ wọ́n ṣe kò mọ̀. Á dẹ̀ ti máa ní lọ́kàn wípé òun lòun máa pa ọmọ yìí. Eléyìí mi lè sọ pásà sí o. Ìhun tó wà mi ì sọ kásà sí òwà ọlọ́mọ ẹ̀kọ́ fa orúkú bọ̀ ọmọ wa o. Ọlọ́mọ ẹ̀ka sàsì kó mú àwọn ọmọ wa. Láti sọ àwọn òbí gbọ́dọ̀ máa gbàdúrà. Ṣùgbọ́n torí pé iṣẹ́ tó lóun ń ṣe yìí, iṣẹ́ ìṣègùn, iṣẹ́ ká ṣiṣẹ́ fáwọn èèyàn, ó lè ti wà. Mo ti sọ̀kan rí, Abẹ́òkúta náà ló ti ṣẹlẹ̀. Tí bàbá yìí ṣèṣègùn, ọmọ náà mọ̀ ń pa ẹ̀. Not knowing wípé ọmọ náà ti ń wò wípé ah, ṣé bàbá mi ń ṣe fáwọn èèyàn, ah, tọ́dẹ̀ ń wà òkè. Ọmọ náà ti mọ gbogbo ohun tó fẹ́ lò. Òun náà dẹ̀ ti ń dọdẹ ọ̀rẹ́ ẹ̀. Ọmọ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, ìgbà táwọn òbí ẹ̀ ò sí nílé, tí kò sí èèyàn kan, jẹ́ pé òun nìkan, ó dẹ̀ mú ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ dùnbù ọ̀rẹ́ ẹ̀. Nínú ilé kan ni wọ́n ti lọ dùnbù wọn. Ó ti lọ dùnbù ọ̀rẹ́ ẹ̀. Ó ti ní lọ́kàn bóun fẹ́ lu, òun náà fẹ́ lu èèyàn láti fi ṣòwò. Abẹ́òkúta náà ló ti ṣẹlẹ̀ o. Eléyìí Olómọ̀ọ́rẹ́ ló ti ṣẹlẹ̀ o. Àwọn ọmọ píníṣín píníṣín píníṣín. Ìkan tí ẹ̀ ṣẹlẹ̀ lólómọ̀ọ́rẹ́. Ah, kí lorúkọ bí báyìí? Àwọn ọmọ tó máa ń wà nítòsí ibi ṣọ́ọ̀bù wàyí. Ọmọ tí mo mọ̀ dáadáa ni. Ìjọ tó sọ fún mi pé ọmọ yẹn kú, mo ní irọ́ ni. Age ọmọ yẹn 16, 17 years. Nígbà kémi tó kú ẹ̀, wọ́n sì kéré. Wọ́n sì kéré o. Wọ́n ìpọ̀ ọmọ ọdún 10 o. Ọmọ ọdún 10 lọ́nlọ́. Wọ́n sì kéré. Wọ́n ìpọ̀ ọmọ ọdún 9 kan. Ìjọ tí mo gbọ́ pé ọmọ yẹn kú, mo ní kí ló ṣe àwọn mẹ́ta. Wọ́n lọ lọ ṣoògùn owó. Nǹkan tó wá lọ ṣe, bóyá ó bá fáyà ní o, bóyá kò mọ̀ yẹn CSS ní o, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbó. Wọ́n gbó kú. Ìkan kú lójú ẹsẹ̀, méjì bẹ̀rẹ̀ sí ní gbó. Olúmọ, Abẹ́òkúta ló ti ṣẹlẹ̀. Ibi tí mo mọ̀ dáadáa ni, ọmọ tí mo mọ̀ ni. Nígbà tí kan kú lójú ẹsẹ̀, méjì tó kù, ó gbó, ìkan gbó, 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 gbó ẹ mọ̀. Iṣẹ́ tó máa tún wọn fẹ́ gbọ́ máa lọ gbó nílé ìyá wọn àti ibi tó bá jà àbí ibi tó bá ń gbé àbí wọ́n máa lọ gbó pa síbẹ̀. Ìkan tó kù tí ò tètè kú, ibi tó ti ń gbó gbó, wọ́n ti mọ̀ pé wọ́n lọ tọwọ́ bọ̀bọ̀ bọ̀, wọ́n lọ ṣoògùn owó. At the end, ó gbó kú ni. Ẹ̀mí àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ sọnù. Ẹjọ́ tó bá jẹ́ pé ẹ̀mí èèyàn kan ni wọ́n ti lò, tàbí èèyàn kan náà pa. Èmi tí mo sọ pé dídò dáa, mo need láti ṣe advert dídò. Ọlọ́run bá ń gbọ́, ẹ bá mi, ẹni tó bá ń ta dídò ẹni kan contact mi. Mo need láti máa ṣe advert dídò yìí gidigidi gan. Ó dàbí ìsọkúsọ àbí? Ẹ wo àwọn bọ̀bọ̀ tí wọ́n pa girlfriend wọn lábẹ́òkúta náà ni o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló wá fi yàtọ̀ sí àwọn tí bùrà tó ń kọrin yìí, Yínká Ayéfẹ́lẹ́, Daddy Yínká Ayéfẹ́lẹ́, tó gbé máa yẹn wá tó lóun ti pààyàn, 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 pààyàn tí ò lè, tó kò tí ẹ̀ lè ṣe iye àkáǹtì àwọn tó ti pa tán. Kí ló wá fi yàtọ̀ báyìí? Ẹ wo àwọn bọ̀bọ̀ tí wọ́n pa girlfriend wọn. Wọ́n ní àwọn ń wo online, àwọn olóògùn owó yẹn online làwọn ti rí àwọn oògùn táwọn lè lò girlfriend wọn. Kò ṣe yẹ kan, kò ṣe méjì, kò ṣe mẹ́ta náà ti pa bẹ́ẹ̀ ni níbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé dídò, ṣé okó kọ́ ni wọ́n ń dó? Girlfriend and boyfriend kọ́ ni wọ́n. Ẹ jọ̀ọ́, ṣọ́mọ inú ara wọn? Ṣé wọ́n mọ̀ inú ara wọn? Ṣọ́mọ ìkọ̀kọ̀ ara wọn? Wọ́n á dẹ̀ máa appear sí pé, "Ah, I love you." Ẹ wo àwọn tí bọ̀bọ̀ tí Daddy Ayéfẹ́lẹ́ mú wá yẹn. Kí ni máa yẹn sọ? Máa yẹn ní wípé especially táwọn bá dé club, táwọn ti mọ̀ pé àwọn fẹ́ pa àwọn èèyàn, àwọn nídìí ẹ̀jẹ̀. Ọmọbìnrin táwọn bá tòsí, àwọn á appear sí dáadáa, àwọn á ṣe sí dáadáa because àwọn ti mọ̀ pé àwọn fẹ́ pa. Kò sí nǹkan tó bá fẹ́ tán ní fún, á rò bóyá òun ti rọ́kọ. Ẹ jọ̀ọ́, ṣé dídò lè pààyàn? Ṣé dídò ṣó lè pààyàn? Kò ní wá róúnjẹ fún ẹ, kò ní gbé ẹ lọ eatery, kò ní gbé ẹ lọ boutique, kò ní gbé ẹ orí bẹ́ẹ̀dì ẹ ló ti máa gbé ìdílé rèé. Ẹjọ́ máa gbádùn ara yín ni. Ó ti tán síbẹ̀. Ìwọ tó bá lọ́kọ ńlé tó lómi sọ pé kò ṣe o, mò ń sọ pé à kò sọkọ ńlé, ó dẹ̀ fẹ́ sọ̀bọ̀bọ̀. Ó fẹ́ sọ̀bọ̀bọ̀, ó dẹ̀ pé à Kí jákùsí mi máa dórí ẹ̀rọ ayélujára lọ wá dídò. Bó o bá ní boyfriend àbí manfriend gidi tó mọ̀ pọ́kùn ẹ balẹ̀ pẹ̀lú ẹ̀, tó ń ṣe tó máa gbé ẹ sí à bí olóbùkún Portable, tó ń ṣe tó máa gbé ẹ sí ayélujára bí àjèrè pé àrígìní àrígìní wọ̀nyí àrígìní wórí àtẹ social media, tó ń ṣe yẹn o, tó ná ọkùn ẹ balẹ̀ níbẹ̀, máa dókú ẹ lọ, máa jẹ mùlá ẹ lọ. Ṣùgbọ́n tó o mọ̀ pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà, ó ní alálùbáríkà boyfriend lọ́wọ́, ó ní alálùbáríkà ọkọ lọ wá dídò, á wọlé díẹ̀, kò ní bójú ẹ jẹ́. Àwọn tí wọ́n pa lábẹ́òkúta táwọn bọ̀bọ́ yẹn pa, ṣé bọ́jọ́ ń dóra wọn ni? Boyfriend and girlfriend ni ọ́. Kò ń ṣe kìíní, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta náà ti para wọn bẹ́ẹ̀ lábẹ́òkúta o. Ẹjọ́ torí Ọlọ́run, dídò ò ní mọ́bẹ̀ kó pa ẹ́. Ọkọ ẹ máa balẹ̀. Bó bá dò tó bá tún ẹ mú ní ìṣẹ́jú 5, ó yá tún mú kó tún ṣe ṣùkùṣùkùṣùkù sí. Ọlọ́run àgbẹ̀ inú mi gan. Ó dàbí ìsọkúsọ. Dídò máa gbé ẹ débẹ̀. Ó lè rò kó mi gan tán tó yẹ pé kò ní gbé ẹ délẹ̀ ìlérí, kò ní jẹ́ kó kọ́ọ̀mù. Ṣé rí ohun tó ń fojú ara wọn? Obìnrin tó bímọ fún bọ̀bọ̀ yìí, ibì kan náà ti bẹ̀rẹ̀ eré ìfẹ́ wọn. Kò ní mọ̀ pé apani lòun gbóbù fún. Kò ní mọ̀ pé aṣekúpani ọkùnrin lòun gbóbù òun fún. Ẹ wò, tó bá jẹ́ pé bíyàwó náà ló máa pa náà, jẹ́ pé tó máa fún ní fílò lọ́rùn pa tó máa mú, bó ṣe máa pàyàwó náà nìyẹn. Bóyá ó ti ṣe é, ó ti wò súra ìyàwó títí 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 tó ti tó mò ń gbà àwẹ̀ àwẹ̀ wo lẹ̀ ń gbà, tó ti wo súra ìyàwó, tó ti ṣe ṣe ṣe, tó ti wò pé tó ti wò rakọ̀rakọ̀ tí ò tí ì rí bí bó ṣe máa execute iṣẹ́ lórí ìyàwó, á yà mú ọmọ. Àwọn oníṣẹ́ láabi yìí, àwọn oníṣẹ́ burúkú, mi believe pé kò mọ ohun tó ń ṣe. Mi sọ pé ṣé ayé ò sí o, mi sọ pé àṣà sí ò sí o. Ọlọ́run má jẹ́ kó fo ọfà àṣìṣe kó bà wá. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ pé iṣẹ́ kinní kan ló lóun ṣe, bóyá òun ló fẹ́ lò fúnra ẹ̀. Ó lè jóun ló fẹ́ fi dára fúnra ẹ̀. Ó mú ọmọ tó bí, ó mọ́bẹ sọ́run ara ẹ̀.
Ẹ ń ṣépè.
Bẹ́ẹ̀ ni sà.
Àyà gbogbo ètò wa ṣẹlẹ̀, gbogbo ìpè tán gbé ẹṣẹ́, báwo ló ṣe fẹ́ bọ́ náà báyìí?
Kò lè bọ́ bọ́kẹ̀.
Àyà mi tó ń jáńjọ́ ẹni kò yẹ kí n sọ̀rọ̀ sà.
Àní ní tí mò ń gbé gbogbo ìpè tí wọ́n gbé ẹṣẹ́ jọ yẹn, àwọn tó ṣépè pọ̀ o, àti tó fúnra ẹṣẹ́ náà, báwo ló fẹ́ bọ́ lọ́wọ́ ògbélé báyìí?
Kò yé mi sà. Kò yé mi.
Àbí ìyá ọmọ yẹn ṣẹ̀ ẹ́ ni?
Nígbà tí ó jà.
Làgbà kò dìgbà tẹ́ ẹ bá jà.
Ìyàwó kejì tó ń fẹ́ bolo wà?
Mi ò fẹ́ ìyàwó kejì.
Ṣé o fẹ́ àbí kò fẹ́ mọ̀ọ́mọ̀ lé ọmọbìnrin yẹn lọ kó o lè rí ìyàwó mi fẹ́ ni?
Mi lè lọ.
Báwo ló wá ṣe ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé toríjọ́ yẹn ṣe lóṣojú fúrú bíi pé o ò tiẹ̀ mọ̀ kankan pé kínní?
Yóò kì í ṣe mí náà mo lọ. Ṣé mo ṣe? Mi lè sọ pé báyìí ló ṣẹlẹ̀. Mi lè sọ pé báyìí ló ṣẹlẹ̀. Jọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ jọ̀ọ́.
Ẹ̀jẹ̀ ọmọ yẹn gan-an kò sí.
Nǹkan tó ṣe báyìí sìn, nǹkan tó ṣẹlẹ̀ báyìí, kí ni nǹkan tó fẹ́ látọ̀dọ̀ ìjọba àti gbọmọ Nàìjíríà lápapọ̀?
Ìgbà tí mo fẹ́ náà ni pé kó foríjì mi náà ni.
Wọ́n ṣàánú.
Torí kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ àti ṣe, kì í ṣe mi náà mo ṣe.
Ìyá. Wọ́n á tún fi ẹlẹ̀ wá tún lọ dún bọ́ ẹlòmíì.
Kì í ṣe wọ́n ló ṣe.
Kì í ṣe mi náà mo ṣe.
Àwa ló ṣe.
Mo mọ̀ pé ọmọ yẹn náà ọwọ́ mi ló ti kú lọ́dọ̀, but kì í ṣe mi náà mo ṣe, mi lè sọ pé báyìí ni.
O lè sọ pé báyìí ló ṣe pa ọmọ ẹ̀. O lè sọ pé báyìí ló ṣe lọ mú ọ̀bẹ tó fi dúnbú.
Ọmọ 23 years.
Gbà tó mọ̀ bẹ́ẹ̀ kí ló tó wọ̀ fi dúnbú ọrùn tiẹ̀?
Mi lè sọ pé báyìí ni sà.
Ṣé nǹkan yẹn sọ pé kó má dúnbú ọrùn ara ẹ̀ ni àbí?
Mi lè sọ pé báyìí ni sà.
Tó dẹ̀ ya wèrè náà.
Nǹkan yẹn ò ní kó dúnbú ọrùn ara tiẹ̀. Ó wá jẹ́ ọmọ ìkókó, ọmọ 41 days ló wá ti ọ̀bẹ bọ̀ lọ́rùn, ló wá dùn bígbà tí ṣé ó ṣe àkókò ṣe alápàtà rí ni?
Mi ṣe lápáta.
Ah, ọ̀dájú leléyìí.
Àbáwọ̀ ló ṣe dúnbú ẹ̀ bẹ́yẹn tó fẹ́ rí ọrùn ẹ̀já bẹ́yẹn? Ẹ́?
Mi ṣe lápáta.
Ṣé ìgbà tó ń pa ọmọ yìí, ọmọ yìí ò mìíràn kò ké ni?
Ó sùn ni.
Ẹ bí ẹ bá ń sùn náà, wọ́n lè bá kò lè kéré tó dá ọ̀bẹ lé ọ̀lọ́rùn yóò mìíràn.
Mi ò mọ̀ ní sà.
Kò sunkún.
Mi ò mọ̀.
Ẹ́?
Mi ò mọ̀ sà.
Kí ló fi bu ọmọ yẹn lọ́rùn ní ẹnu àti imú kó tó di pé orí dú?
Mi ò lè sọ pé nǹkan báyìí mo fi bò lẹ́nu sà. Mi lè purọ́ sà. Mi lè sọ pé nǹkan báyìí ni.
Kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ? Ọgbọ́n wọn ṣé o ti ní tọ́ọ̀ṣì rí ni? Kankan ṣáà ṣe bílẹ̀ ní ẹ lábàtà pé bóyá ṣe lọ ní skánskan.
Wọ́n fẹ́ kó ṣàánú náà ló.
Kán ṣàánú ẹ̀.
Bẹ́ẹ̀ náà sà.
Tọ́ ọ̀rọ̀ yóò lẹ́kọ̀ọ́ láti ẹnu Ifá Gbénga, arákùnrin tí ó dúnbú ọmọ ẹ̀ lọ́rùn.
Ó lágbára. Ọlọ́run, mo bẹ̀ ọ́, má yẹ káwọn ọmọ mi ṣí léyà o.
Ẹni tó bá wa sọ rèé.
Má jẹ́ kémi náà ṣí léyà, Ọlọ́run.
Gbogbo èyí tó kù tó fi ń parọ́ tọ̀ èyí tó kù di iwájú òfin.
Má jẹ́ ìṣẹ̀rìn láyé mi tọmọtọmọ. Ẹni máa ba yé àwọn ọmọ mi jẹ́, Ọlọ́run bá mi yà wọ́n yà, má jẹ́ ó pàdé láyé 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 láyé.
Ṣùgbọ́n
Ẹni tó ọmọ mi máa fẹ́ táyé ẹ̀ máa bàjẹ́, Ọlọ́run má jẹ́ kán pàdé ara wọn o. Ah, ó ní agbára. Ọfà àṣìṣe ò ní wọnú ayé àwọn ọmọ yín. Ọfà ìtìjú, ọfà àṣìṣe, ọfà oró kò ní wọnú ayé àwọn ọmọ tèmi náà. Àwọn ọmọ yín ò ní di ọmọ ìtìjú fún yín lọ́jọ́ ọ̀la. Wọn ò ní bà yín lójú jẹ́, wọn ò ní pa yín lẹ́kún ẹkún oró. Ẹ ní sunkún kíkorò lórí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi náà ò ní sun lórí àwọn tèmi. Ilé lágbára. Inú ti jì jù. Inú ẹ̀dá ó ti jì jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi kọ síbẹ̀. Ta la fẹ́ gbára lé? Ta la fẹ́ fọkàn tán? Ẹ jọ̀ọ́, ta la fẹ́ gbára lé? Ta la fẹ́ trust? Ta la fẹ́ fọkàn tán gangan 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 náà? Ẹ ta la ní tá a fẹ́ fi ọkàn tán? Ṣé ẹni yìí o, ẹni tí màá fọkàn tán leléyìí o, ẹni tí mo máa gbára lé leléyìí. Another one.
Ìtara ọmọ ló pa mí o. Ìtara ọmọ ló pa mí o. Ìtara ọmọ ló pa mí o.
Ṣé ẹ gbọ́ ohun tí màmá yìí sọ? Màmá tó wọ tí mo gbé píṣọ̀ wọn sísàlẹ̀ yìí. Wọ́n ní wọ́n ti sọ fún mi o. Wọ́n ní kí n yẹra fún un. Wọ́n ní kí n yẹra fún o. Ìtara ọmọ ló pa mí o. Ìtara ọmọ ni o. Hey, ilé ayé yìí máa le. Ilé ayé yìí le o. Kò yé mi bó ṣe rí. Kò yé mi bó ṣe mí lọ o. Ọmọ ò mọ bàbá mọ́ o. Bàbá ò dọ́mọ rẹ̀ mọ́. Ìgbàgbọ́ ẹ̀dá ti kúrú. Àti gbàgbé àkúnlẹ̀. Ilé ayé ti le, ó ti di ìsọmìrọ̀. Ẹ jẹ́ n balance dáadáa. Ẹni what happened to this woman? According to nǹkan tí mo gbọ́, wọ́n ní arábìnrin yìí, violence, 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 ò ti yé eyín o. Ọkọ àtìyàwó gbọ́n mi sí omi òtó àti máa mo sọ pé a máa ń rí red light, a máa gbójú kò mbẹ̀ ni. A máa wò pé a change, a change, a change. E no go change. The person wey no go change, e no go change. No matter how tó ṣe gbìyànjú títí, if you like, put your head, jump from the upstairs and up down and turn down, the person no go change. Àfi tó bá wùn ún ló máa change. No, it's not from Abeokuta. This one no be Abeokuta level. Ètò wa sọ wá lẹ́nu. Ẹni yìí, wọ́n ní ọkọ ẹ̀, àwọn oní violation, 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 violence, violation. Àti máa ná ìyàwó náà, ìyàwó náà, ìyàwó máa ṣe oríṣiríṣi ni. Ṣùgbọ́n ìyàwó ò fẹ́ lọ. Wọ́n sì ń sọ fún màmá pé ó ò dẹ̀ kúrò níbẹ̀ kó bá lè rẹ́mi ṣèyá àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, àìkú ọmọ ló pa mí o, ìtara ọmọ ló pa wọ́n o, igbó ọmọ ló ṣe kinní kan o. Ó máa dàbí pé mo fẹ́ fẹ̀rìn díẹ̀ sí ẹsẹ̀ àbí.
Ẹ wo màmá yìí nísìn, wọ́n ní ọkọ àti nkọ̀kọ́ jó ìyàwó. In the process, tọkọ ti, I think ìyàwó survive, ìyàwó àti ẹ̀ tí mọ̀ bí yóò survive báyìí. Ọkọ bóyá ó jóná kú àbí ọkọ tí rọgbẹ ní àbọ̀ kọ́ jóná mọ́bẹ̀. According to kan tí mò ń gbọ́, ọ̀nà ọkọ náà ìdí ó fẹ́ ṣèkà fún ìyàwó, iná mọ́kọ, ọkọ survive, ìyàwó ló ikú ọkọ ló ikú ọmọ ló pa mí o. Ọ̀rọ̀ mi wá rèé, ọ̀rọ̀ mi rèé sí gbogbo ènìyàn. Ẹ jẹ́ n tuntun play ẹ̀ ń bọ̀. A ní kúkú oró lórúkọ Jésù. Ó ní fọ̀tẹ́ ẹ̀ lọ́kọ. Ẹ wo gbogbo ara ti bàjẹ́. Ṣé ń gbọ́? Wọ́n ní kí n yẹra fún o. Wọ́n ní kí n yẹra fún ẹ kálẹ́. Mr. Babalọlá, ẹ kálẹ́ màmí, ẹ kálẹ́ sà. Wọ́n ní kí n yẹra fún o. Wọ́n ní kí n yẹra fún o. Ìtara ọmọ ló pa mí o. Ìtara ọmọ ló pa mí o. Ṣé orí wọn tó ń fèsì violence nínú marriage ẹ? Ẹ ìwọ tó ń fèsì, mo máa ń sọ kíní kan pé ọkùnrin tó bá na obìnrin lálàkọ́kọ́ gbàm, díẹ̀ nínú wọn, 2% ló máa wọ pé, ah, nǹkan tí mo lè ṣe yóò dáa. This thing will never happen again. I will never do such again to my wife. Ló máa accept pé, ah, kò dá kéèyàn máa gbọ́wọ́ sókè náà obìnrin regardless. Díẹ̀ nínú wọn ló máa mọ̀. 98% tó bá ṣe lákọ̀ọ́kọ́ ẹ tó ṣe anything tí kò sí nǹkan tó ṣe tó bí a kò fọwọ́ òfin sí ni àbí ẹ kalẹ́ mọ́ mi Olúwafúnkẹ́, tó ṣe anything tó jẹ́ kí ẹ daddy àbò ti sọ̀rọ̀ Muyideen níjẹrin àbí jarun kọ́ ni, tó o ti ṣe anything lórí ẹ̀, bó jọ́wọ́ òfin ni, bó jẹ́ o máa fi sáyé ẹ ní, tó o ṣe ẹni tó o take action, tó bẹ̀ẹ́ tó gbọ́. Èmi ò ní kọ́kọ́ àti ìyàwó má bẹ̀rẹ̀ àwọn kan gbọ́ o, èmi ò ní kọ́ má bẹ̀rẹ̀ àwọn tó gbọ́, ó ti fi ọ̀nà sílẹ̀. Ó ti wọ́n sà, ó ti fi ọ̀nà sílẹ̀ fún nọmba 2. Ẹlẹ́ẹ̀kejì àṣẹlẹ̀, tẹ́lẹ̀kejì bá tún ṣẹlẹ̀, ṣé mo kó ti fún láì authority láti ṣe alákọ̀ọ́kọ́, ó ti bẹ̀, ọkọ mi ti bẹ̀ mí, mo tẹ̀ ti gbọ́, ó sì bẹ̀ ẹ́, ẹ ti parí ẹ̀, ẹ tún ti dúró yín. Ìjọ tẹ́lẹ̀ kejì bá tún ṣẹlẹ̀, bóyá nǹkan kékeré ló kàn ṣẹlẹ̀, á tún wò fún ẹ wàm. Are you stupid? Are you mad? Èmi ò gbọ́ òyìnbó dáadáa, mi ò mọ bó ṣe ń sọ dáadáa nínú òyìnbó. Are you a senseless? Are you a guinea kan? Are you sini? Ah, your mommy is a stupid. Your mommy is a intercoordinator center. Your mommy is a POS. Your guinea kan. Oríṣiríṣi wa máa lọ lóríṣiríṣi. From there wàá gbàgbà tí gbòòlà ìmí wàá gbẹ̀ṣẹ̀ pass. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì wàá tútù kún. Ẹ sọ fún mi, ó sọ fún mi, ó ti kí n máa fẹ́ olóbùkún ni ẹ o, ẹlẹ́dàá mi máa fi yà jẹ́ ní Portable, Portable, nítorí pé ó ṣe kẹ́lẹ́ yìí fún mi, nítorí pé ó gbọ́ mi jẹ́ lójú mi. Portable, ìwọ nìkan ni mò ń dó. Portable, Ọlọ́run máa fi yà jẹ́ ni, torí pé ìwọ nìkan ni mò ń dó láti gbà tí mo ti kó láàfin okó ẹnìkan ni o. Tó gbà tó jẹ́ kí fọṣọ ṣẹlẹ̀ kejì kó tún wọlé, kó wá yá, ẹ sọ fún mi o, wọ́n tẹ̀ sọ fún mi o, wọ́n tẹ̀ sọ pé kí. A tún bẹ̀, especially tọ́mọ bá ti wọ̀, á bẹ̀ wà tún gbọ́ ẹ̀ tún continue. True life story, real kìíní ni, normal thing ni, ẹ̀ tún continue. Ọkọ á tún bẹ̀, má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mi mọ bóyá ìṣẹ̀lẹ̀, ìwọ náà ló provoke mi, kíní kan mi tiẹ̀ mọ bọ́wọ́ mi ṣe gbá ẹ̀. Á tún bẹ̀, ìyàwó má bínú, àga tó bá tẹ̀ tí lọ, bó bá yẹ pé tó máa ń ra meat pie wàlé àbí tó máa ń ra bra wàlé wá fún àbí kíní kan, ó bá ti jù sí wa báyìí, á máa tún gbà, wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́. Olówó kún Portable.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Àmì ti gbọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ̀ bó ti dé lẹ́ẹ̀kejì. Ìjọ tí nǹkan mi bá tún ṣẹlẹ̀ tọ́rọ̀ wa, ó lè jẹ́ yẹn bóyá insult ló máa mú dé. Orí ẹ ló burú, àbò ìṣeré ni bẹ́ẹ̀ tí ò bá wọ̀ lẹ́gbẹ̀ẹ́ síta bẹ́ẹ̀. Mi àtúwá bó ṣe máa. Daddy ni always use Ẹ̀gbá to analyse. Àtúwá ìmí àtúwá tún ṣẹlẹ̀. Sórí pé ó ti ń di méní méjì mẹ́ta, o ti ń gbádùn ẹ̀, wà á máa gbádùn mi, màá máa gbádùn rẹ nínú. O ti ń gbádùn violence yẹn, o ti ń mú yes yes, o ti ń sọ bọ̀bọ̀ láàrin yín. Awádìí bó ti ṣe bí ni, ó ti di gara chicken, ó ti ní ó ti wà champion list àbí kí ni champion. Ẹjọ́ ẹ bá mi kọ́ sí ọ̀bà àbádéjọ yìí kàwé jù mí lọ. Champion list àbí championship kọ́ ni. Ọkọ á wá ṣe báyìí, gara chicken, ó wà nílẹ̀ lọ. Ẹ wá jẹ́ kí n sọ báyìí, yìí tó máa ń worst jù, tó máa ń worst jù, tó máa ń worst jù, tóbìnrin ò bá níṣẹ́ gidi lọ́wọ́, tàbí tí ò bá tiẹ̀ níṣẹ́ rárá, tàbí tí ò mọrú èèyàn tó jẹ́, á fẹ́ kú sínú ẹ̀. Mi tí gbọ́ ẹni tó máa ní ó single, single ni o, ó wá kú. Mi tí gbọ́ rí. Ìtí máa ń gbọ́ ni, ah, relationship ló pa o, ah, ọkọ ló pa o, ọkọ ti lu ìyàwó pa, ah, ìyàwó ló pọ̀ kọ́, ó rọ́pò ẹ̀ tó dóko, ó rọ́pò ẹ̀ tó dóbò mi, ó bá mú, ó bá fún pa o, ó ti dó pa. Ohun tí máa ń gbọ́ nìyẹn. Mi kì í gbọ́ pé ó wà ní single tó yàn kúrí, mi kì í gbọ́ yẹn. Àwọn onídómipa dómipa jẹ́ ń dú ẹ̀ ṣe léṣe, àwọn oníyàwó ló yọ́yà lè, àwọn náà máa ń ṣe gbogbo kinní yẹn. Obìnrin ó lójú celebrity tẹ̀ máa rí. Mi ẹ̀kalẹ́ mà star bọ́sẹ̀ ẹ̀kalẹ́. Mi support pé kí divorce àbí separation máa wá nínú kíní o, but tó bá tí marriage àbí relationship bá ti ń wà toxic, tó bá ti ń di nǹkan báyìí, ọmọ, run for your life. Jẹ́ kí bàtà ẹ sọ bàtà nù, ẹsẹ̀ kó máa kùn ẹ́ nípa kọ́, nítorí pé àwọn ọmọ tó ń pariwo nísìn tí màmá yìí, àwọn ọmọ yìí tó ń sọ pé, tí màmá yìí sọ pé kinní kan ọmọ ni ó jẹ́ kinní kan ọmọ ni kinní kan, àwọn ọmọ yẹn wọ́n máa dàgbà, wọ́n máa ṣẹlẹ̀ ayé wọn tó bá sí bẹ́ẹ̀ mọ́. Ìyà jẹ wọ́n, òjò á pa wọ́n, òrùn á pa wọ́n, gbogbo àṣẹ wọn, they will survive without you. Ìyà ìbá máa jẹ wọ́n á jẹ wọ́n, ìbá máa ṣọmọ ọ̀dọ̀ àṣọmọ ọ̀dọ̀, ìbá máa ṣe wọ́n á ṣe wọ́n nínú òfin nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ wọn á dàgbà, wọ́n lè mú yes yes nínú ayé ju kí ìwọ gbà tí ìyàwó ìyá wọn gan wà láyé lọ. Wáyé tó ṣàfẹ́mi ẹ̀. Àwọn ọmọ yìí nísìnyí tí bàbá wọn ti jó ìyá pa, àbódẹ̀ dá ásìdì sí lára ni. Ṣé bí kan ni mo gbé wá ní last week àbíjọ́ Monday tí ọkọ tó dá ásìdì síyàwó lára. Ẹ jọ ṣé ara gẹ́ ẹ̀yẹn kó ṣó padà sí bó ṣe wà mọ́? Ó ti bà tiẹ̀ jẹ́. Bọ̀bọ́ yẹn ó ti sá lọ o. Ìyàwó ò rí justice o. Ṣojú ọmọ ni bàbá ṣe da ásìdì síyà wọn lára o. Ẹ jọ torí Ọlọ́run, kí ni wọ́n ti ṣe sínú brain ọmọ yẹn, ọmọbìnrin tó bí, ọmọ kan tó bí fúnra wọn, kí ni wọ́n ti fi sínú brain yẹn? Tó o bá wò pé kó o kú nítorí ọmọ sínú marriage, ah, ẹni tó wà láyé ló ń sọ story. Ẹni tó wà láyé ó pé ah, ok, ah, ọ̀pọ̀ níyà tí mo ti jẹ́, ah, kíní kan, ah, Ọlọ́run padà ṣe, mo ralẹ̀, mo kọ́lé, mo ní mọ́tò, mo ṣe. Ẹni tó ti kú tó ti ń ṣe a ò fẹ́ kó o lọ fún, kò lè sọ nǹkan kan o. Kò lè sọ nǹkan kan o. Má kú sínú marriage tó bá ti jẹ́ pé kò sí peace, kò sí fọkànbalẹ̀, kò sí àlàáfíà. Sásàlà fún ẹ̀mí ẹ̀. Kò ní like kò wọ́ ọ̀tẹ̀ kéèyàn kún torí ẹnìkan nísìn. Ọkọ ò ní ever kún torí ẹ̀. Má kún torí ọkọ. Tó bá lọ́kọ gidi lọ́wọ́, tó lọ́kọ tó cherish ẹ, tó nífẹ̀ẹ́, tó mọ̀ pé yes, ọkọ mi wà bí ọkọ nẹ. Ọkọ ni, ọkọ ni ó lè ṣèmi tí gbádùn mi mo rí ẹ kọ ẹ̀yìn nìrere rẹ o ẹrẹ orí. Tó bá mọ̀ ọkọ ló fẹ́, ọkọ yàtọ̀ sóko o, ọkọ yàtọ̀ sóko, ọkọ yàtọ̀ sí ọkọ. Tó mọ̀ pọkọ ọkọ ọkọ kò ń ṣe ọkọ bọ́ńkẹ́ o, kó mọ̀ pọkọ ló fẹ́ jọ̀tọ̀ lọ bá mi gbogbo tó bá lè fi bá mi dáàbò bò, bá mi dáàbò bò, bá mi rága bó nǹkan ẹ, bá mi rága bó nǹkan ẹ, tàdúrà tàdúrà tí gbogbo nǹkan ni kó o fi ti ọkọ ẹ lẹ́yìn. Tó mọ̀ pé ọkọ ló fẹ́, kò gbọ́wọ́ sókè kó gba ẹ létí rí. Bóyá ọkọ ẹ tiẹ̀ wá ń ṣe ṣìnà kínkìnkìn, ó wá kà á tó tún ṣì ń bẹ̀ pé ọ̀ní má bínú, jọ torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni.
Tó respect ẹ, tó fún ẹ ní ọ̀wọ̀ títí ẹ, kò kí ń ṣèyí tó jẹ́ wípé ó mọ̀ kó ṣe nǹkan yẹn tó wá bí àpò ká kó wá bí tó dẹ̀ sọ fún ẹ pàbó lórí burúkú nìyẹn. Ṣé mo ránṣẹ́? Àbó ìṣeré kó tó sọ méjì kó ti fìyà àti bàbá ẹ lè pan, kó tó sọ mẹ́ta kó ti fún gbajú wólà. Olórí burúkú ọkọ ló fẹ́, ọ̀tá ẹ ló fẹ́ lọ́kọ nírú yẹn. Òun ọmọ tó bá kó ń bẹ̀, òòṣì òòṣì kú o. Ọpẹ́ ló yẹ kó o máa dú. Ọlọ́run bá ń gbọ́ pẹ́ mi ò pẹ́ síbẹ̀, ìyẹn ò kí ń ṣọkọ olórí burúkú ọkọ ni. Ṣùgbọ́n èyí tó bá ní ọkọ tí ò fi ọjọ́ kan bà ẹ́ nínú jẹ́ rí. Àwọn ọkùnrin máa ń yàlé, ọkùnrin máa ń ṣe nọ́mà tiwọn o. Ọkùnrin máa ń ṣe karamanjágbé wọn fáìn ẹ lè kó tì. Olójú ọkùnrin tí kò kì í ṣe òṣì, olójú ọkùnrin tí kò kì í yàlé. But wọ́n máa ṣe wárákánjábè wọn, but despite the fact wọ́n ṣe ń ṣe wárákánjábè wọn tó, wọ́n sì respect ìyàwó ilé wọn. Wọ́n ní gbẹ́ni tó wà ń ta léyàwó ilé wọn lórí, wọ́n ní fojú ìyàwó wọn rí rádaràda. Wọ́n tọ́jú inú ilé, wọ́n tọ́jú ìyàwó, wọ́n tọ́jú ọmọ. Number one ló bí àwọn ẹbí ìyàwó àtọmọ ló jẹ́ nínú ọkàn ọkọ yẹn before girlfriend tó máa lọ ná bóyá 1,000, 2,000 fún níta. Ẹ respect ọkọ yẹn. Kò ṣe bóyá ẹ ní little argument àbí misunderstanding kékeré, kò ṣe tó máa ti máa wọ̀n pọ̀ ní máa pọ́pọ̀ òbí ẹ̀, bó ṣe ń fi ìyá ẹ̀ lé, ló ń fi bàbá ẹ̀ lé, ló ń gbé yín gorí ara yín. Ó sọ ju ti bẹ̀rẹ̀, kò ń ṣe irú yẹn, kò ṣe èyí tó máa mú àpótí tó máa wọ̀n mọ́ ẹ lórí wólà àbò lórí burúkú yẹn. Kò ń ṣe èyí tó yẹ pé ojú ẹ ló máa tágẹ̀tì kó lè ba gbogbo ojú yẹn jẹ́, kó panẹ́bìtì ojú yẹn. Kò ń ṣe irú yẹn ló fẹ́. Ọmọ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá lè bá mi fi dáàbò bò máa yẹn, bá mi ràgàbò ó, bá mi ràgàbò ó, fáǹkó ẹ mọ́ra, fokó ẹ mọ́ra. Okó gidi ló ní o. Okó tó ń gbókó mi, okó tá a fi ń tọrọ okó ló ní o. Fáǹkó ẹ mọ́ra, keep your home, fi àdúrà ràn lọ́wọ́, support ẹ, gbogbo ohun tó bá láti fi support ẹ, support ẹ, torí ọkọ ní, ọkọ ní, ọkọ ní mo ní ní ọkọ ọ̀hẹ́, ọkọ ló ní èyí ṣọkọ bọ́ńgẹ́ mí ìsà. Àwọn olórí burúkú tó dáa kìíní sí yàyí lára o, àwọn eléyà àṣìra ọjà ni, olórí burúkú ọkọ ni. Màmá ìyá ti rí red light kò tó di pé wọ́n wọ̀nú marriage yẹn, ṣùgbọ́n máa pé bóyá ọkọ mi máa change, bóyá ó máa change, bóyá ó máa change. Níbi insult kéékèèké wa ti rí nígbà tá a wà lọ́nà, a máa ń rí, a máa ń gbójú ni, a máa ń rí, a máa ń gbójú ni. Ìmíì tá a bá gbójú tán, bá tún ṣí ojú wa síbẹ̀ pé ó rí nǹkan báyìí, ṣé ò dẹ̀rù bí ẹni ilé báyìí kalẹ̀? Ṣé ò dẹ̀rù bí ọkùnrin ni? A máa tún fi nǹkan kan, a máa fi cover ẹ mọ̀ tí ìfẹ́ bá ti bò wá lójú, a máa tún cover ọkọ wa yẹn. Á dẹ̀ ń sọ́fà gidi nínú ilé, ṣùgbọ́n a máa tún máa bo òṣì, a máa máa pọ́n jẹ̀bẹ̀ láàkísà, a máa máa pọ́n òṣì, a máa pọ́n léwé. Béwé bá fẹ́ ṣí kúrò lára ẹ̀, àtúwá láìlọ́nà àfi ṣe bí láìlọ́nà bá ya, àmáṣọ àfi ráàpù ẹ̀, a cover orí burúkú. Ìyà tó ń jẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity yìí, obìnrin tó bá rí tó, èmi ò ní kí obìnrin kò lè ọkọ tó bá donírú ilé ni mò ń sọ. Àwọn obìnrin tó bá rí tó tó tán, tán lè bo ara wọn, tán lè bo ọmọ, tán tó tán gidigba, tán stand gidigba, ọkùnrin ò ní bá wọn ṣòṣì. Tọkùnrin bá bá wọn ṣòṣì, wọ́n ti mú báyìí, wọ́n ti jù báyìí. I have my life to live. I have my life. Wọ́n ti mú ẹ báyìí, wọ́n ti jù dànù. Example, nígbà tí Fúnkẹ́ Akíndélé tó kọ́kọ́ fẹ́ bọ̀bọ̀ ọmọ ìyá lọ́jà tó ń ta kìnìún yẹn, tó ṣe wedding alákọ̀ọ́kọ́, mo gbọ́ pé after tán ṣe ìgbéyàwó tán ni Fúnkẹ́ gbọ́ pé iṣẹ́ ní márùn-ún àbẹ̀ní mẹ́ta ni bọ̀bọ̀ yẹn fún lóyún papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ jọ ṣáà, Fúnkẹ́ continue, ó ra fi mọ́ níbẹ̀, ibi ológun mo fi mọ́ nìyẹn. Nígbà tó tún mú daddy tó ń kọrin jẹ́jẹ́ sí, tó tún di pé kò fẹ́ ṣe mọ́ láàrin wọn, tó ẹ mọ̀ pé alára lára máa ń ta. Ṣé one thing about Fúnkẹ́ tí mo fi like ẹ̀, kò ní bá ẹ sọ anything, ò bá rántí kó pariwo kú màkè ọkọ ló kọ́kọ́ tó wá bọ́ tà pé àwọn ò sì mọ́, àwọn ò ṣe lòdì níyì, kò báyọ̀ Fúnkẹ́ ò báyọ̀ sọ. Ṣé kò ra fi sáyé ẹ̀ ṣọ́kò tí rí màá rí ó ra fi sáyé ẹ̀, life ẹ̀, mental health ẹ̀, kíní ẹ̀ ló kọ́kọ́ wà important sí. Business ẹ̀ kò ní jẹ́ kó run, because business ẹ̀ ní ọkọ ẹ̀. Tó bá ti níbi ní in a situation tó ti rí pé ah, kò sí ọkọ níbẹ̀, kò sí ọkọ bọ́ńgẹ́ ló wà níbẹ̀, iṣẹ́ àwọn ọmọ ẹ̀, ẹ̀mí ẹ̀, òun gangan gangan ló gbọ́dọ̀ kọ́kọ́ dù, tó rọ́kùnrin náà àkọ́kọ́ dù tiẹ̀. Bó o bá kú fọ́kùnrin, ọkọ̀ kú dànù ni, especially ọkọ tí ò mọ value ẹ̀, ọkọ tí ò respect ẹ̀, ọkọ tí ò jámọ́ nǹkan kan lójú ẹ̀.
Bó o síkì kò fẹ́ mọ̀, bó o dá bó kò fẹ́ mọ̀. Wáì tó ṣe ń pampa wèrè, wáì tó ṣe ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà tó mú ọkọ yẹn náà kó ra fi sáyé ẹ̀ pé ẹ ọjọ́ ẹ̀mí mi ni mo nídìí. Ìyá yìí nísìn tó bá yẹ pọ́kọ́ sì wà láyé, àbúkọ́ ti sá lọ kò kọ̀ àbí ó jóná lóòótọ́ o, bá yẹ pọ́kọ́ ti jóná, ó ṣe oríire, èèyàn náà ó gba ẹ̀jájọ́ tẹ̀ pọ̀. Tó bá jẹ́ pọ́kọ́ sá lọ tí nǹkan kan ò ṣe é, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé màmá woman yìí, ṣé wọ́n lè exchange àbámi ma, ṣé wọ́n lè fi ọmọ ọkọ ọmọ wọn yẹn, ọkọ màmá yìí, ṣé wọ́n lè fi replace ọmọ wọn? Ó ti báyé màmá yìí jẹ́. Àwọn ọmọ yẹn wọn ní gbàgbé ọmọ tí màmá yìí ń jìyà nítorí ẹgbẹ́ lórí ọmọ ni o, ọmọ ni ò jẹ́ lọ o, ọmọ ni ò jẹ́ lọ o. Àwọn ọmọ yẹn, ó ti dá ọgbẹ́ ọkàn sáyé àwọn ọmọ yìí. Tó ń bá ti kó àwọn ọmọ wọn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń wò pé níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ah ah, ó ṣàṣe sanwó iléèwé, ah, ó sanwó ilé, ó tẹ̀ ṣe fún wa lówó oúnjẹ. Ọ̀lẹ lẹ́ni bẹ̀rẹ̀ láti ibì kan padà. Ó má dìde, ó má dìde, ó lè ṣe, ó máa dìde. Tó o bá ti ń ṣọ̀lẹ̀, wá dìde. Àwọn ọmọ yẹn máa dàgbà. Àwọn ọmọ tó ń kékeré yẹn, wọ́n máa dàgbà. Àwa gan rí á dàgbà. Àwọn ọmọ yẹn máa là, wọ́n máa làlùyọ. Ó lè kú síbẹ̀, kò sí ni. Èyí tó kàn máa ń le jù ojú yí pé táwọn ọmọ yẹn bá sì kéré wẹ́wẹ́wẹ́ ló níṣẹ́ ṣe, especially táwọn ọmọ bá ti dàgbà díẹ̀, kírú nǹkan báyìí tó ṣẹlẹ̀, tó tètè palẹ̀ mọ́ ẹrù ẹ, ó tẹ̀ ti jàjàbọ̀ díẹ̀ o. Bọ̀ táwọn ọmọ bá sì wá kéré, tó ti bẹ̀rẹ̀ rírú nǹkan báyìí, ọmọ tètè mọ̀kọ́ mú ẹ lọ kó ẹ. Ẹ kálẹ̀ Mr. Adéọ̀sùn. Ọmọ ẹ lọ kó ẹ, ọmọ ẹ ló ní, ò ní anybody. Ọmọ ẹ kò sọ ọkọ mọ́ ń bẹ̀, ọmọ gangan gangan ló ní kó tó dirú nǹkan báyìí. Kó àwọn ọmọ ẹ, ó jẹ́ pọ̀pọ̀fù máa tà. Bó bá níṣẹ́ lọ́wọ́, rálé ràǹdì kò bójú ọmọ ọ̀dọ̀ sì lọ ṣe é, ó máa survive ẹ̀ njọkànjọkàn, ó máa survive ẹ̀. Ó lè le lásìkò yẹn nínú òfin nínú ọ̀la. Àwọn ọmọ pàǹdọ̀rọ̀ àdàgbà dáadáa kí wọ́n ti rán ènìyàn lọ sí early grave, káwọn ọmọ wá di àwọn ọmọ tó wù kọ́kọ́ máa jìyà, kọ́ máa jìyà tí bàbá wọn ti rán ìyá lọ sínú kòtò. Àwọn ọmọ yẹn á jìyà, wọ́n á jẹwé ìyá, wọ́n á jẹ palàsà palàsà ìyá, ṣùgbọ́n wọ́n á tún dàgbà, wọ́n á dàgbà. Bó jẹ́ kọ̀ǹdọ̀tọ̀ wọ́n á ṣe, bó jẹ́ eléyìí wọ́n á ṣe, wọ́n á fi gbágún wọn lórí, wọ́n á fi tó máa ṣe oríṣiríṣi fún wọn, á ṣe oríṣiríṣi fún wọn, wọ́n á dàgbà. Ẹjọ́ ìyá yẹn kọ́, ọmọ ní ọmọ ní ọmọ ní kíníkíní ó lè ṣe ìgbìyànjú dédé o. Ẹjọ́ torí Ọlọ́run, má para ẹ̀ torí oko. Nínú eléyìí sí, ẹ wò nínú nǹkan tó ju ìyá yìí rí àti dídò, èwo ló better? Ẹ jọ̀ọ́, ẹ bá ń comment. Nǹkan tó ju ìyá yìí rí nínú ilé ọkọ yìí nísìn ẹ tó bá ti rọra kó àwọn ọmọ yẹn sọ́dọ̀, tó ti rọra sáfàsálà fẹ́mi ara ẹ̀ kó tó do ní irú eléyìí oní kápára wa báyìí, àti kó sàsálà fẹ́mi ara ẹ̀ kó máa wá lò dídò, àti kó máa rọrọ́jú sínú oko burúkú, oko òṣì, oko tó yẹ pé oko ìbànújẹ́, oko tó yẹ pé wọ́n lè má tún rí idó nínú ilé o, wọ́n lè má dora wọn oṣù 3, oṣù 4 o, wọ́n lè má kẹ̀yìn síra wọn ní o. Ó lè ọ̀pọ̀lọpọ̀ àwọn married woman, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́kọ lè máa mo lọ́kọ lé, ọkọ tó ní nínú ilé tí ò carry along nínú gbogbo nǹkan tó bá ń ṣe, single mother nìyẹn, ò lọ́kọ. Ọkọ tó ní nínú ilé tó yẹ pé 24/7 kí jọ communicate, any small tí ó ti wọ̀n pọ̀ ní máa pọ̀pọ̀ ẹ̀ fún ẹ, ọmọ ò lọ́kọ, ó bá jáde níbẹ̀ ó better. Ọkọ tó nílé dẹ́pọ̀ lórí burúkú ni, tó ti gbìyànjú gbogbo agbára ẹ̀ títí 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 tí kò work, ó dẹ̀ rùn rí síbẹ̀ kó lọ́kọ, ò lọ́kọ, ó dẹ̀ fi single mother ṣe lẹ́yà ń ta, ó lọ́kọ, single parent nìwọ náà, single mother ni ẹ́, ó lọ́kọ. Ọkọ yàtọ̀ sọ́kọ. Mo wo fídíò kan ní last year, I think last year or early this year, ni woman yẹn ṣe, ọkọ ẹ̀ ṣe birthday. YouTube, TikTok mo ti rí ọkọ fídíò yẹn go viral gan. Ọkọ ẹ̀ ṣe birthday, abroad ni wọ́n ń gbé. Ẹ máa mọ̀ pé ọkọ tó tó tán ni. Òtó obìnrin bá ń sọ pé tí n bá tún ayé mi wá, ọkọ mi ni mo tún fẹ́ padà fẹ́, kẹ́ ẹ mọ̀ pé ọkọ yẹn ẹ gbé fún ọkọ ni, ọkọ ni, ọkọ ni, ó lè ṣe kí ní mímì ń bọ̀ bẹ́ẹ̀ ló mú mi. Kẹ́ ẹ mọ̀ pé èyí ṣọkọ bẹ́túẹ́, kò ń ṣọkọ rán ẹ, ọkọ bẹ́túẹ́, ọkọ ni. Woman yẹn, single mother by married. Ọmọ woman yẹn ó ṣe, ó ra flight ọkọ ẹ̀, wọn àtọkọ ẹ̀, ọkọ mọ sílùú òyìnbó. Ó wá ṣe special birthday fún ọkọ ẹ̀, ó fún ọkọ ẹ̀ ní special treatment gidi.
Ó ní ẹ máa bá mi ṣàdúrà fọkọ mi, ọkọ ni, ọkọ ni. Kó o tó fi gbogbo ayé ẹ ṣe bẹ́ẹ̀, á mọ̀ pọ̀kọ ló fẹ́. Òǹṣọ́kọ olórí burúkú alálùpà o. Kò sí bó ṣe lè ní olọ́kọ tó bá jọkọ tí ò fi obìnrin lọ́kàn balẹ̀ ni, tí ò dí pé èmi wà láọ̀la, kò sí ní ìfẹ́ yẹn ò lè dàbí. Tó o bá ní lọ́kàn láti ṣe nǹkan ńlá gan pé, "Yeah, let me do this for my husband," kíní kan á máa dún ẹ bá pé, "Ah, lórí burúkú." Ìfẹ́ yẹn ò ní dàbí, torí obìnrin yẹn ò rí fọkànbalẹ̀. Tóbìnrin bá ní ìfọkànbalẹ̀, I don't know, maybe bí àwọn ọkùnrin ò kí mọ̀, tẹ́ ẹ̀yàn ọkùnrin bá fún obìnrin ní ìfọkànbalẹ̀, tọkùn ẹ̀ balẹ̀, tó bá jẹ́ gàrí lásán ló mu nínú ilé ẹ̀, ó máa dàbí pé òun gbé chicken fún ni, torí ó rí fọkànbalẹ̀, ó rí dùnú látara ẹ̀, ọkàn ẹ̀ balẹ̀, ó rí ẹbí bàbá, ó rí ẹbí aláfẹ̀yìntì, ó rí ẹbí aláfọ̀rọ̀lọ̀, ó rí ẹ, ó save lọ́wọ́ ẹ̀, ọkàn ẹ̀ balẹ̀ lọ́dọ̀ ẹ̀. Kò sí nǹkan tí ò ní tóbìnrin ò ní lè ṣe fọkùnrin. Ọba ní kó lọ́ọ́ ṣe kinní kan wá nínú kinní kan torí ọkọ ẹ̀, á lóun àṣe torí ọkọlọkọ òun. Àwọn obìnrin, mind wa wà flexible gan gan gidi. Ó ní ìdá àti twist the brain wa ká tó ṣe nǹkan willingly fún ẹ. A lot of men, they don't know. Just give us peace of mind, respect. Ṣe rí respect àwọn ọkùnrin máa ń demand fún yẹn? Likewise we women, yes, we love it, we need it. Bí ò tiẹ̀ ju 10% àbí 15% lọ jọ fún àwa náà, ó máa ń dàbí pé ó gbé ayé fún wa ni. Ó máa ń dàbí pé a máa máa feel on top of the world ni pé, yes, ọkọ mi nífẹ̀ẹ́ mi, ọkọ mi ni, ọkọ is my husband. Ó máa máa pa wá bí ọtí ni, a máa gbé wa nínú, a máa gbé wa lọ́kàn. Ó máa dàbí pé ó gbowó ńlá fún wa ni, kó o pọ́n wa lé. Bí wọ́n ọkùnrin náà ṣe máa fẹ́ kọkùnrin ṣe fóun, ìwọ náà fún ìyàwó ẹ ní respect yẹn díẹ̀. Má yẹ̀yẹ́ ìyàwó ẹ, má dáàrin ọ̀rẹ́ ẹ kó bà ìyàwó ẹ jẹ́. Pọ́n ìyàwó ẹ lè jẹ́ kí ìyàwó ẹ rí i pé yes, ọkọ ni ọkọ mi sẹ́. O ò níjà àti finger fucking brain wa kọ́ tó ṣe nǹkan. Bóbìnrin yẹn bá fi gbogbo inú ilé ṣòwò ẹ, ó ní mọ̀ gbàgbọ́ dáàdi mi àgbàdá mo dẹ̀ níye báyìí, ó jẹ́ kí n fi support yín náà. Òkètè bá ní ẹ máa fún mi, kò sí wàhálà. O ò lè stress ara ẹ lórí obìnrin tó bá fún lọ́kàn balẹ̀, obìnrin tó bá fún ní peace of mind, tó ń ṣe ètò òdi fẹ̀jẹ̀ bẹ̀fẹ̀ ba ojú ẹ̀ jẹ́ o, tó ń ṣe ètò ẹ pé gbogbo ìgbà ní èpè ní ra nínú ilé, tó ń ṣe ètò ẹ pé bó ṣe ń lu ìyà ló ń lu àwọn ọmọ, bó ṣe ń lu ìyà làwọn ọmọ ń rí, tó ń ṣe ètò ẹ pé olórí burúkú ló ìyà tó bí ẹni ní eyín, olórí burúkú ọmọ ni wọ́n tọ́, tí ò kì í ṣe yẹn o. Tó fún obìnrin ní ìfọkànbalẹ̀, o ò lè máa demand fún respect kò tó fún ẹ. Ó dàbí kó kówó sí báǹkì ni. As you lay your bed, you will lie on it. Nǹkan tó bá save sínú báǹkì ló máa gbà. Tó bá dá owó púpọ̀ síbẹ̀, wá gbà á. Tó ibo bá ṣe train nínú ilé ẹ, bó bá ṣe build nínú ilé ẹ ni. Tó bá fi violence build nínú ilé ẹ, nǹkan tó máa gbà nìyẹn. Tó bá frustrate obìnrin, obìnrin máa fún ẹ ní times 20 ẹ padà. Ìfọkànbalẹ̀ ò ní sí nínú ilé yẹn láyé. Tó bá respect ìyàwó ẹ, tó tọ́jú ìyàwó ẹ, ó dìgbà tó bá ní gbogbo owó ayé tó bá yọ, ọkùnrin ò mọ secret kan sórí táwọn aláàfáà bá ní, ẹ lọ ṣètọrẹ àánú, ẹ lọ wá àwọn àáfàá kan kẹ fún wọn lówó, ẹ wá pásítọ̀, ẹ fún wọn ní owó. Ẹ lọ try nǹkan tí mo sọ yìí, ẹ lọ fi ṣètọrẹ àánú, ẹ lọ ṣe kinní kan. Ṣó mọ̀ pé ìyàwó ọmọ tó jọkọ rẹ̀ tó dáa sọ, olórí burúkú ọkùnrin, olórí burúkú ọkùnrin nìyá ìkósí lọ́wọ́, olórí burúkú ọkùnrin tó pa ló kú gbogbo ojú ọmọ òfò yìí o, ọjọ́ ọkùnrin tó dáa. Wọ́n ti sọ fún ẹ pé kó lọ ṣe ìtọrẹ àánú, má kò wẹ́ lọ́dọ̀ aláàfáà mí ní kò dá kíyàn fún àáfàá àbí pásítọ̀ ẹ̀ lówó o. Ṣe léyìí, try nǹkan tí mò ń sọ yìí. Wọ́n ti jíṣẹ́ fún ẹ, ó dẹ̀ ti mọ̀ pé wọ́n jíṣẹ́ fún ẹ tiẹ̀ ni o, ó dẹ̀ fẹ́ ṣètọrẹ àánú yẹn. Irú owó yẹn, owó tíyàwó ò expect, ìyàwó ò expect ẹ o, wá mú owó yẹn, yẹ kó fi sínú envelope, ọkọ kò send ẹ sí account ẹ, ọkọ ìyàwó mi. Ó mọ̀ pé aláàfáà náà ní kò fún ọ, wá fi ìyàwó ẹ yẹn sípò aláàfáà yẹn, ìyàwó tó ń gorí ẹ, orí ojú ẹ ṣáà lòǹdó. Fi ìyàwó ẹ sípò pásítọ̀ yẹn, fi ìyàwó ẹ sí àwọn ẹ ń tọ́ ní kó lọ fún lówó yẹn, fi wọ́n sípò ẹ̀. Wá present ìyàwó ẹ lówó yẹn. Ọ̀nígbà ọ̀ní lọ fi raṣọ, ọ fi ṣerun ẹ, ọmọ fún ẹ, lọ fi ṣe nǹkan tó bá wọ̀n ẹ, just look good. Má sọ pé ní kò fi ṣe iṣẹ́ aláàfáà àbí kìíní kan ní ọ, wọ́n ṣáà fún lówó yẹn tinútinú. Bóyá 100,000 ló fẹ́ fi ṣe kinní ní àbí 50,000 àbí owó tí o expect, tí o expect. Ok, onígbà lọ fi ṣe rẹ̀, I want you to look good for me. Owó tí kò expect, Á ṣe àdúrà gbà fún ẹ. Àdúrà yẹn máa mú ẹ pẹ́kípẹ́kípẹ́kí ni. Ó dàbí ìgbà téèyàn bá bọ́ra sílẹ̀ ṣe pé fún yàn náà ni. Ó máa mú ẹ ní bó o sì bẹ́ẹ̀ lójú ayé lójú ẹ bẹ́ẹ̀, á máa ṣàdúrà. Tó o bá tún sí bẹ́ẹ̀, gbogbo ìgbà tó bá ránṣẹ́, mo máa fọkàn ṣàdúrà fún ẹ ni. Kò ní bàjẹ́ fún ẹ láéláé, ọkọ mi. Ọkọ mi ò ní tẹ́ni tìkà. Ó máa máa dún fún ẹ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò mọ̀, a ò bá wọn waste owó díẹ̀ nínú ọkùnrin ló mọ̀, tó mọ̀ ló ó lálùbáríkà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.